Wálẹ̀, wàá já wálẹ̀, wàá já wálẹ̀ dáadáa. Ẹ̀ẹ́n, torí mo ní ta bá ti bọ́ sórí M1, oríṣiríṣi la máa pàdé lórí M1. Bẹ́ẹ̀ bá pè wá ní dá yín lóhùn, tẹ́ bá ní ti tó wà ní dá yín lóhùn, torí M1 yẹn gangan òun ni wọ́n nídìí nínú Nàìjíríà. So bí àkọ́ bá sọ fún yín pé a máa gba, wọ́n ṣe expansion ni o. Expansion yìí mi pé wọ́n ní dáhùn anybody, wọ́n ní dáhùn sáwọn motorists because wọ́n gbọ́dọ̀ expand it. So ẹ̀yin tẹ́ ń sọ pé Yorùbá Nation kò ní wá sí ìmúṣẹ, irọ́ lẹ̀ ń pa, ìgbàgà ìgbògbò, no problem. Nígbà tá a bá ti bọ́ sórí M1, gbogbo wa la máa wà affected, torí pé nísìn, as much as I would love to drive 70 miles, I can't anymore. Wọ́n ti drop it down sí 50. Tí bá go more than 50 yẹn, wọ́n máa penalize. Ẹ má bínú, network, there was a network glitch. So wọ́n ti drop it down, you have to drive 50. Tesla ni mọ́tò tó wà lẹ́yìn mi yẹn, Tesla ni. Ẹ jẹ́ n kúrò lẹ́yìn ẹ̀ bí ẹ lè rí dáadáa tó bá kọjá níwájú mi. Lónà òun náà lè drive ju 50 lọ. Congestion, use out shoulder.